Kò sí àlàáfíà ní ọdún 2023 o, Igbákejì olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ APC Kashim Shettima ló sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí ó ṣe pẹ̀lú àwọn oníròyìn. Ó tẹ̀síwájú pé orílẹ̀-èdè Nàìjíríà yóò la rírú omi kọjá ní ọdún 2023. Kódà ìbò ààrẹ tó ń bọ̀ yìí kì í ṣe fún àwọn ọmọdé o bí kò ṣe fún àwọn akíkanjú. Ó tún tẹ̀síwájú pé Peter Obi ọ̀rẹ́ mi ni o, ṣùgbọ́n kò mọ nǹkan tó ń ṣe, kò mọ̀ ju kó máa sọ àwọn ayédèrú fígọ̀ lọ. Kò sí àlàáfíà ní ọdún 2023 o, igbákejì olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá APC ló sọ bẹ́ẹ̀.
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.